Ìmọ̀ọ́sẹ̀ torí níre níre là sọ̀rọ̀ àtàrí ojú rẹ̀ náà fi wọ ọmọ tuntun. Àgbékẹ́ o, aya Olúfún Adéòrò ló ọmọ ọmọ kẹláwẹ̀ ọmọ kì í wílà gbọ́rọ̀. Àgbékẹ́ wọn mọ̀ pé ọ́ nígbà gbogbo ọdún ẹ̀ lóde. Ọ̀ọ́ni tètè kú ayé rẹ̀ wá nípò lúkúmuṣu. Ayé oníjọ́mọ̀ gbà lọ́wọ́ rẹ̀ ìgbà rẹ̀ ti dùn yọ ọlọ́wọ́ oníjó dojúrú. Ọ̀pọ̀ ọdún o, ọtí sọdún eléyìí yé eléyìí wà nípìnmọ̀ ọdún fún ọ ọmọ bẹ ọbẹ níbẹ̀ sọ àtẹ́lẹsẹ̀ á sì mọ ọbẹ̀ náwó. Àyà Dẹ́mọ́lá o, gentleman worldwide ló rọ́ mi wá bí ó ní mọ kì í ní gbèjègbèjọ ó láyàrá lọ jẹ́. Àṣàkẹ́ ọlámọ̀ wí bẹ́ẹ̀ ń ò yọ ọ́ wí rárá. Àgbékẹ́ ọkọ ọdún ọkùnyẹ̀dún ọdún rẹ̀ lọ sí ìmọ̀ṣẹ́ kórí ojú ọgbójú ran bàbá tó bí ọlọ́mọ lọ. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí ṣe bókì àwọn bàbá tó bí ọlọ́mọ ni. Ọmọ wa ọmọ bòkun ọmọ lúyẹyẹ Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ Ìjẹ̀ṣà mọ́dúwà pànàdà. Ọmọ láṣẹ wà ọmọ gbọdọ̀pọ̀rọ̀ ní mòyìn díẹ̀díẹ̀ ló fi bá wọn wọ̀ lókìtì ọ̀gán. Ọmọ olóbì kan jẹ́fọwọ́ra ń díá ní ọmú. Èmi ò ní kí Ìjẹ̀ṣà kí n má lè gbòbí tó gbó kákáká. Ńlẹ́ ọmọ ẹlẹ́ni àtẹ̀ẹ́ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ọmọ olóbì kan ọwọ́ ti wọ́, ọmọ olóbì kan ọwọ́ ti wọ̀. Èyí tó bá jẹ́ tẹ́ni àwọ̀ sápò ẹni. Àgbékẹ́ o, dákun mọ́ gbódù wẹnu mi bí mo ti ń kí bàbá tó bí ọlọ́mọ. Èyí tí ì ṣe tẹni àwọ̀ sínú gbọ́ ẹ̀ràn burúkú àrò musata. Ńlẹ́ ẹni bá já kan ẹgbàá kan ni, ẹni já méjì ẹgbàá méjì, ẹni já mẹ́ta ẹgbàá mẹ́ta, ẹni já mẹ́rin ẹgbàá mẹ́rin, ẹni já márùn ẹgbàá márùn, ẹni já mẹ́fà ẹgbàá mẹ́fà, ẹni bá já méje ńbẹ́gbàá méje ló jẹ́, ẹni já mẹ́jọ ẹgbàá mẹ́jọ ni, ẹni já mẹ́sàn-án ẹgbàá mẹ́sàn-án, ẹni já mẹ́wàá wá ló ṣe rí ọwọ́ pé lánìrọ̀ ni bàbá tó bí ọ ní ọmọ. Ojoojúmọ́ ni wọ́n kí mi ní lókun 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 ni wọ́n kí mi nílé bàbá tó bí ọlọ́mọ. Ọ̀pọ̀ ọdún ọkùnyẹ̀dún aya Olúfún Adéòròlú ọmọ aládé sẹ́sẹ́ ẹ̀yẹ fún. Bọ́ ọ bá wá ń gbọ́ mi bẹ́tí rẹ̀ bá ń já mọ́ mi kàn ọmọ ní peyeye. Àgùntàn ṣọ́ lò ó Àgbékẹ́ o. Adémọ́lá ọmọ olóró òlu ló rán mi wá bí ó ní mọ kí ó ní gbèjègbèjọ ó ní kí ọmọ tí kọ́ba aládé. Ó ní ra ọjàjà ọmọ tí kí jọyè láàfin ó láya rere lọ jẹ́ nínú ilé wọn mọ wíbẹ̀ wọn ò níyè wí. Lẹ́ o, mọ̀mọ́ tami lọ́rẹ̀ o, mọ̀mọ́ king, mọ̀mọ́ queen, ọmọ èhé tọwọ́ oníkọlà á kó ọmọ oníbọ́mọ lọ́wọ́ oníròǹgbé sọnù bí ó ṣe bí ọmọ. Aláṣẹ àtolùdarí TY Fabrics United Kingdom lọmọ wa tó ti ń ṣiṣẹ́ ajé wẹ́rẹ́wẹ́rẹ́ yọ níwálẹ̀ láéláé. Lé ọ̀pọ̀ ọdún wákùyèdún ọdọọdún lọ́mọ wà tó rọ́dọọdún ní dundun ọdọọdún lẹ̀ wá wà níyọ̀ sọnù láàrin wa. Àgbo ewu báyìí nìtọ́rẹ́ àdàgbà wúmọ nítòsí bẹ́ẹ̀ yóò lóko sẹ́ bá pẹ́ nígbó àwọn dàbí èwe ni ó ní tètè kú lágbára Elédùmarè ọba. Àgbófọwọ́páwú àdàgbà fẹ́rìgì jòbí kọ́ gbójú ran bàbá tó bí ọ ní ọmọ lọ. Ọtí sọdún eléyìí iná ṣe tẹ̀mí tọmọtọmọ nínú ọlá nínú rẹ̀ gbogbo. Ìwọ ní mọ̀ dé bá èmi nísìnyí mọ̀ wá lọ́dọọdún. Ó nífẹ̀ẹ́ eléyìí sópin lágbára Ọlọ́run ọba. Àṣàkẹ́ ọlá ló kọ́ tèmi, olówó ń joyin ló kọ́ bàbá mi, Gàníyà kan jẹ́